Ibẹ̀ ní gbàgbọ́ tí í ṣẹ. Ọmọ Ẹ̀gbá ló ní Jésù o, ló ní Jésù Ẹ̀gbá. Engineer, I need this thing to, I need it to come out more in terms of, it's not vibrating. All right. Before I sing the Egba anthem for Uncle Tunde Kelani, the Egba people, we have the first, and we are always the leader. Olúmọ Ẹ̀gbá sàn wá sówó, Olúmọ Ẹ̀gbá sàn wá sọ́mọ, ìlú Ẹ̀gbá sàn wá o, Olúmọ Ẹ̀gbá sàn wá sówó, ìlú Ẹ̀gbá kì í sàn wá o, Olúmọ Ẹ̀gbá sàn wá sówó. Àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ òyàyà, àwa ọmọ Olúmọ, ìdè làdé, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ òyàyà, àwa ọmọ Olúmọ. Lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bíbí sí o, ibẹ̀ la gbé tọ́ mi dàgbà o, ilẹ̀ òmìnira. Èmi yóò máa yọ̀ lórí Olúmọ, èmi yóò ṣògo yìí lọ́kàn mi, pé ìlú olókìkí o, làwa Ẹ̀gbá ń gbé. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀ o, lúbọ̀dọ̀ lórí Olúmọ Kìlání. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀ lódì mú lórí Olúmọ. Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, èmi kò ní gbàgbé ẹ. N ó gbé ẹ lékè ọkàn mi bí ìlú odò Ọya. Èmi ó máa yọ̀ lórí Olúmọ, èmi ó ṣògo yìí lọ́kàn mi, pé ìlú olókìkí o, làwa Ẹ̀gbá ń gbé. Ó yá, máa yọ̀, máa yọ̀, máa yọ̀ o, lórí Olúmọ. Máa yọ̀, máa yọ̀, máa yọ̀ o, lórí o. Èmi lẹ̀gbá ń tókun màdígbé ìṣòro ọmọ ayé mi níyẹn ni. Kìlání, ìtòkú ní kọ̀kọ́ làdígbé ìṣòro, dédé Ẹ̀gbá pátá làyí mi níyẹn ni. Èmi lọmọ Ẹ̀gbá ọmọ àmọ́lé morùka, ọmọ àfọlé gbogbo nǹkan yẹn lọ lọ́jà. Ògògó mi wọ̀ gbọ́rọ̀ mo tẹ̀ ìbọ̀ wá nù lé. Mẹ́mọ́ ní jẹ́ kí wọ́n gbé mi gbádìyẹ mi, èmi lọmọ lábẹ́rìnjọ. Ìkòǹkò lódì kòkòrò, ijó kìlà ń jó lẹ́gbàá wa. Ìkòǹkò lódì kòkòrò, májíjó ọwọ́ ọ̀tún bóyá wọ̀ mọ́. Ìkòǹkò lódì, májíjó ọwọ́ òsì bóyá wọ̀ mọ́. Ìkòǹkò lódì kòkòrò. PK, may God bless you.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.